All our children cannot go to school anymore. All our schools has gone. All our buildings, most of it has submerged. Central mosque affected, churches affected, etc.
The ocean, that is the sea, so it has crashed down many houses because of the overflood.
This community called Okun AIfa, popularly known as Alpha Beach, it is an ancient community, and according to our forefathers, they told us that this is their fourth resettlement. The first one has been totally wiped up, submerged by the ocean. The second one, same thing. The third one as well, submerged, wiped up by the ocean. And this is the fourth and the last, let me call the last. Reason why I say so is because we don't have anywhere to move to. During that time, there is a upland. If there is any such ocean, such flood, they just try and relocate by moving to the upland. But you can see now, there is no more land again for us to move to. And we don't want to relocate from our community. This is where we grew, this is where we are born, this is where we understand the terrain. So we don't want to relocate, we just want them to come and help us reclaim the land back from the ocean so that we can remain in our community.
The ocean, that is the sea, so it has crashed down many houses because of the overflood. So after they set some rocks, so the thing stopped, and we citizens, we are happy that this thing is protected. But some months ago now, when the flood now started, so it has started to be crashing down the road, spilling out of the street. So this make us afraid a lot. Many houses are spoiled because of this thing.
Omi òkun yẹn dààmú wa gan-an ni. Ó wó ṣọ́ọ̀bù, ó wólé. Àwọn ọmọ wa tán lọ school, wọn ò rí school lọ. Omi yẹn dààmú gan lọ́pọ̀lọpọ̀. Gbogbo nǹkan ní wa, dúkìá wa, gbogbo ẹ̀ lómi yẹn gbé lọ. Nǹkan ta ní tẹ́lẹ̀ ó pọ̀ ju nǹkan ta ní ìsìn lọ. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Omi náà ó ṣe kàyéfì púpọ̀ púpọ̀ nínú ayé wa. Ẹ jọ̀ọ́, kò lóǹkà, kò ń ṣe ẹ̀kan, kò dẹ̀ ń ṣe ẹ̀ẹ̀mejì. Lọ́pọ̀lọpọ̀ gbà ló ti affect wa. Káwọn ìjọba ràn wá lọ́wọ́ ni, kán ràn wá lọ́wọ́ torí a níbi tá à ń lọ, kò síbì kankan tá à ń lọ. Ibi báyìí náà ni apá àti itan wa wà. So kán try, kán jọ̀ọ́, kán ràn wá lọ́wọ́.
You can see where we are now. We are in between Okun AIfa community and Lafiaji community. Formerly, we have our access road somewhere here that we are going to drive our car straight down to link up Lafiaji community down there. From Lafiaji community, you can drive there, drive from there rather to Okun Ajah. From Okun Ajah down to Okun Mopo. You can link down to Eleko and box out to get to Epe. But now, the ocean has encroached all the old roads. There is no more road again. Before, we have our high tension that supplies us electricity. You can see the remaining high tension poles. If you look down there, before that big mast, you can see it there. If you look this way, you can see a Chevron building, which is Chevron headquarters, encroaching by the ocean surge. And Chevron also have an estate they are trying to put down there called the Twin Link Estate. So by the time this ocean is moving, time to time, day to day, it will cut across to that Chevron building. If government is not coming on time to come and protect this ocean for us.
That's why we are clamor for that. We want them to come on time because here is ordinary sand. The more the ocean is arising, the more it take away the sand.
Omi dẹ̀ ń disturb wa, ń dá wa láàmú gidi gan. Gbogbo ṣọ́ọ̀bù wa, gbogbo ilé wa tá a wà, gbogbo ẹ̀ lómi ti kó lọ, ti kó lọ. Even gan ọjà wa gan pàápàá, lóru tó bá dé báyìí, àárín kankan kó, gbogbo ẹ̀ ni omi ti bá wa bàjẹ́. Mo ti wà nínú ìlú yìí, ó ti tó 15 years. Mo ti wà fẹ́ẹ̀tì ọjà mi bí ẹ̀mẹ́ta tó di pé mo wá síbí báyìí. Ẹ̀ ń pò mí yẹn náà ló ń lé mi káàkiri báyìí. Ọjà mi, ṣọ́ọ̀bù méjì mo ní tẹ́lẹ̀, ṣọ́ọ̀bù méjì mo ní tẹ́lẹ̀, ẹyọ kan ló kù nísìnyí báyìí. Torí kí wọ́n tó ní ṣọ́ọ̀bù méjì, àwọn kì í ṣe ọjà kékeré ló wà nínú ẹ̀. Ṣọ́ọ̀bù méjì mo ní tẹ́lẹ̀, tó ọjà mi dẹ̀ pọ̀ dáadáa. Ó dín pé ó wá rí, ó wá kẹyọ kan báyìí, ọjà fi wà níwọ̀n bàbá yìí. Káwọn ìjọba kan dìde, kán ràn wá lọ́wọ́ ni, kán wá bá wa ṣe, kán bá wa àtúnṣe sí omi yẹn. Omi yẹn ti ń dá wa láàmú jù. Àwọn torí àwọn èèyàn ti sá tán nínú ìlú, wọ́n ti lọ tán, omi yẹn ti lé wọn. So many people, omi yẹn gan wọ́n ń kú síbẹ̀. Ẹ̀mí tó bá dé lóru, wọn ò ní mọ̀, wọ́n ti máa sùn lọ, omi yẹn pa wọ́n. Ó ń ṣe wọ́n léṣe, so many people léṣe dáadáa bẹ́ẹ̀. So kíjọba dìde, kán ṣàánú wa, kán ràn wá lọ́wọ́, kán jọ nítorí Ọlọ́run, a bẹ̀ wọ́n ni. Wọ́n má yẹ kó omi yẹn gbé wa lọ níbí báyìí tán. Orúkọ AIfa ti fẹ́ parun tán, a dẹ̀ fẹ́ kórúkọ ìlú yìí parun.
So we are using this privilege to appeal to our government. So you should please look to this area and rectify it for us. So in order for us to be living well, comfortable.
We have received a little from the former governor of Lagos State, Mr. Babatunde Raji Fashola, SAN. He is the only person that comes to our aid then that put on the little groin that we are seeing here today. But since then, during the time of the former governor, Mr. Akinwunmi Ambode, we wrote series of letters to his office for a continuity of this project, but we didn't see them to come and continue the project then. Now we have taken a step again to continue writing, writing, writing a letter. We have wrote series of letters to Mr. Babajide Sanwo-Olu to come and continue this project. This is a project that need to continue down to Eleko to save the coast lane. Without that, it will later get to the Epe Expressway. If you get down there now, you'll be seeing that soon it will get across to Chevron building, across the Epe Expressway. That's why we are telling them that if they cannot see everything, or but we that we are there seeing it every day, we be clamor and shouting, making noise for the whole social media that they should come to our aid. And we believe they are the only solution to our problem. That's why we are calling on them to come and help us out, to help the masses, to help the community, to help the unborn child. All our children cannot go to school anymore. All our schools are gone. All our buildings, most of it are submerged. Central mosque affected, churches affected, etc. So we want them to come and do something the way they do it in Ahmadu Bello, Victoria Island, to protect it by putting the groin, then reclaim it back for us, which is reclamation of the sand, so everybody can get back to their properties. You can see many, many shanties here today. These are people that are home and displaced. They are homeless. That's why they were here, they are trying to just survive. Their business has paralyzed, nowhere for them to go, no school for their children. So we want government to assist them. So we want them to come very, very soon to come and do the needful so that people can sleep and close their two eyes, so that it will not take away all our properties. These are ancient community. We have no other place to go.